Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ dẹ̀ dáhùn gbá yẹn. Bọ̀ mí darí pé torí ó sì ní contact ẹ̀ láti bá a sọ̀rọ̀, ó yí sì fún láti lo kíní ẹ̀ padà. Jòbótúlà ṣiṣẹ́ gan gbà yẹn gan náà, ẹ mọ iṣẹ́ tó ṣe gidi ni. Ó gbìyànjú mi gan, ó gbìyànjú gan. Jòbótúlà ó ń wò pé àjò ló wọ̀, mọ̀ pé àjà ìgbín òun jáde tán nù karahun, àbúrò pé bẹ́ẹ̀ la ṣe jáde tán lé ni.
Káwá rò wọ́n ṣe.
Ẹ mọ̀ kó tó ń ṣe ni sódà tí nǹkan bá jáde lọ́jọ́ ọ̀la, ó ti yé yín pé kò sí nǹkan tó fẹ́ kù mọ́, a ti ń sọ láti ẹ gbogbo wọn ti ń gbọ́ nǹkan tó ń ṣàlàyé, ó ń play smart fún un.
Ẹ mọ tó fi mú Gàmbàrí àlùjọ, ó ní owó tó bá ti pa ní Friday yẹn, àlùjọ lónìí, ìyẹn náà tẹra mọ́ṣẹ́.
Ó fi síṣẹ́ ní ṣá.
Ẹ̀yẹ náà tẹra mọ́ṣẹ́. Hello baby, hi darling, I miss you so much, baby.
Abájọ.
Wọ́n ṣe bí wèrè, bí wèrè atẹ́gi.
Ó dàbí eégún.
Bí wèrè aṣẹ́gi. Aṣọ ọ̀tọ́ làwọn ọmọ ṣe. Wọ́n gbé aládékàbù ń bẹ̀yẹ o. Àwọn destiny destroyer.
Ṣé mo kò tó ṣàdùgbò? Ẹ bí ọkọ̀ ṣe máa ń dẹnu. When I stand with someone, I stand with them. When I stand once, I stand with them.
Ibi tẹ́ ẹ máa mọ̀ pé olórí burúkú ni, olórí burúkú ọmọ àlè kan, olórí burúkú ọmọ àlè.
The builder in house, gbogbo kí ni ẹ kàn wo orí àlùjọ nípa ìwọ kẹ̀, o gbọ́dọ̀ lọ. Má yẹ wò jẹ́ sẹ́yìn ló lò fún gbogbo.
Ibi tí olórí burúkú Dọ̀kásì tún yẹ olórí burúkú ọmọdé, ìyá bàbá ìbejì nígbà tó dé látẹ̀wọ̀n, ó tún sì kọ comment yẹn, "When I stand with somebody," kìnnìkan kìnnìkan. Bàbá ìbejì tó jẹ́ pé yẹn ti rú ọrùn ẹ ti gùn, ebi tí ń payòrè, ó tún ní yẹn ìwà stand with kìnnìkan, ìtò oṣù stand pẹ̀lú ẹ̀, ó pàdánù ni. Ọkọ tún ti dé, tún tó tún fẹ́ stand pẹ̀lú ọkọ. Bàbá ìbejì tó gbọ́dọ̀ sá, ìyá ìbejì tó ló stand pẹ̀lú, ikú la gbọ́, ikú la gbọ́ lẹ́yìn ẹ̀. O tún ti bàbá ìbejì tún dé, o tún ní if I stand with kìnnìkan, mo ní à tí Fọlágbọ́n tó ṣiṣẹ́ gan ẹnu ìṣó ìyẹn ń gbẹ̀mí bí túrùkù ó ń gbé káàkiri gbogbo.
Wèrè ìjọba ìṣàṣàpọ̀. Ó ní ẹ kò easy, freedom is not easy.
Tẹ bá rí ẹnu yẹn sì, ó ti bí ẹ̀wọ̀n Dọ̀kásì ṣe ń pọ̀ sí lẹ́nu tìyẹn ń gùn sí. Mo bá ti jáde lọ́la, ẹ̀dọ́ á tún ti yọ síwájú ẹnu gùn.
Ọmọ níbi Yorùbá ibo ló ti bẹ́ẹ̀ ni.
Eyín mú ju kálá nísìnyí yẹn gan ọgbọ́n takọ̀ ní dátì kékeré.
Níyì àti sọ fẹ́ fún àwọn àti ìpàgọ́ yín ká ní ó ti yé ẹ lọ́rọ̀ yẹn.
Eyín mú ṣu ǹjọ́ ọkọ̀ sọ̀kí ni wọ́n lọ wọ ẹni wọ́n lọ wọ ọmọ ẹ̀ dáadáa mo ní ah nísìnyí yìí gan pa.
Ẹnu pé èèyàn ọlọ́run mi rí orúkọ tó fi tèèyàn bẹ́ẹ̀.
Aláì mi ní pọ́nrọ́ fún èmi ọmọ pẹ́ ní ọmọ yẹn ṣe tuntun bẹ́ẹ̀ yẹn o. Nísìnyí yẹn gan náà lówó tó wò dára ẹ̀.
Ẹ pàgbé yín ká ṣó burúkú lẹ ṣe ní òru mọ́jú o, ṣó burúkú ni ṣó yìí o, ṣó burúkú ni ṣó yìí. Ṣé wàá rí ibi tí Kọ́lá yìí, ó yẹ kí wọ́n lé wọn lórí Facebook yìí ni. Kọ́lá yìí, ṣé ẹ rí ẹ̀rín tí wọ́n rí sí? Ẹ̀rín yẹn ló ń pè ní ẹ̀rín ìkà, ẹ̀rín ìkà burúkú òun ni Kọ́lá yìí, òun ló ń rí sí. Ẹ̀pàgbò, Ẹ̀pàgbò is evil, Ẹ̀pàgbò is evil, Ẹ̀pàgbò is evil. Evil ní Ẹ̀pàgbò, wọn kì í ṣe evil, evil ni wọ́n. Ẹ̀pàgbò ń ṣe kiri, ọ̀ ń ṣe da ọ̀dà ara. Ẹ̀pàgbò ò dáa, evil ni wọ́n, evil ni wọ́n. Irú show tó ṣe yìí kò ń ṣe show tó dáa. Ah, Ọlọ́run, Kọ́lá yẹn àfi bíi pé speaker ni wọ́n lórí kinní ni.
Nǹkan tó ń pè lẹ́nu tó ń ṣẹ̀ṣẹ̀ wá lọ wò ó.
Èmi gan jẹ́ kí n lọ wọ ẹnu ní mo rí pé ẹnu ọ̀hún jẹ́ ṣuṣuṣu bẹ́ẹ̀ mo ní ah mi máa gbọ́ lórí.
Ó dájọ́ ọ̀dà nǹkan ṣe.
Ẹnu ìjó fẹ̀yìn mú ju bá lọ wẹnu wé, mo lọ wẹnu wé náà ló tó ló ṣe ṣoṣoṣo, mo ní láàyè láàyè láàyè.
Ẹni mú ṣu. Ó sì ń ṣẹlẹ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run
Nǹkan ṣẹlẹ̀. Ọlọ́run ọba. Ókè o. Ẹ jẹ́ ká fi múlẹ̀ náà báyìí o.
Ẹnu ìṣó, ẹ má bínú jẹ́, ẹ jẹ́ ká kọ́ntínú ọ̀rọ̀ títí wa. Oh, give me one second. Okay, ó sì dà bẹ́ẹ̀ yẹn. Àti ọmọ bí tá a ti máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa mọ́. Ẹnu ìṣó fèyí mú ṣó gbogbo túlà. Ọlọ́run kó ṣàánú fún gbogbo wa. Ọlọ́run kó ṣe kíni, kọ́lọ́run ṣàánú fún gbogbo wa ni. Ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ lọ́rọ̀ ni kọ́lọ́ má fi dá wa lẹ́jọ́. Àmọ́ tí ọ̀rọ̀ ọmọdé káàsì yìí, àásọdé àákúná, àásọ àákúná, torí ìgbà tí òun ṣèkà yẹn, ká ní wọ́n ti pè é ni, kán ti bá sọ̀rọ̀, kán ti ní Dorcas, gbogbo tó ń ṣe rádaràda yìí, ní sùúrù. Ibi tẹ́mi ti mọ̀ pé olórí burúkú ọmọ ni Dorcas ni pé ìgbà tí ìyá ẹ̀ bá sọ̀rọ̀, ó jáde báyìí ni, ó ní mọ́mì mi ti bá mi sọ̀rọ̀. Ìyàwó olówó wọn náà, ìyẹn náà pé ó bá sọ̀rọ̀ ní táìmù yẹn, ó ní ìyá olówó àwọn ó ti bá mi sọ̀rọ̀, àmọ́ mi ní gbọ́. Mo ní a ó wá ń ṣẹ́ ìpè lọ, ó ń ṣẹ́ ìpè lọ. Ẹni tó ń ṣẹ́ ìpè lọ́jọ́ kìíní àná làwọn olórí burúkú kan jáde lénìí náà láwọn ṣàdúrà fún. Ẹni tó ń ṣẹ́ ìpè ní ọjọ́ kìíní àná làwọn ọmọ àlè kan lọ kóra wọn jọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Jésù sinmi o, ẹ má lọ fún bàbá ń bàbá lórí níbi tó wà o. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹni tẹ́ẹ̀dẹ̀ ń gbàdúrà fún yín dẹ̀ríkẹ̀, èṣù ọ̀dàrà ló ń pè. Ẹ ti rí pé olórí burúkú gan ni gbogbo yín. Team òṣì tó dálẹ̀ kó tó lọ, tá a dẹ̀ gbàdúrà pé kó padà wá mọ́ láyé, ìyẹn team Ìhòòhò Nation yín. Èèyàn mélòó dẹ̀ ló kù bẹ́ẹ̀ sìn? Ọ̀gá yín ti fi gbéraga lé gbogbo everybody, wọ́n bá sọ́ọ̀tì. Àlùjọ àbá team yìí jẹ́, àlùjọ á finish team yìí, jẹ́ kálùjọ máa lọ ṣe bó ti fún lówó. Irọ́ mà ní ló bá ràn yín mọ́ ẹ̀pọ̀n àlùjọ. Oníkàkà kálùjọ lọ, ẹ̀pọ̀n ayé àjá sóun, ẹ̀pọ̀n àlùjọ máa yá já sóun lọ́wọ́ ni. Kàkà kálùjọ gbé ẹ̀pọ̀n yìí lọ, ó better kóun já. Ṣàrẹ̀ ti wálẹ̀ ń sìn Dorcas, ààrẹ ti wálẹ̀ ń sìn. Justice for Ìyá Ìbejì. Adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń bá wa dáwọ́ sí GoFundMe, adúpẹ́ gidi gan ni. Àgbà máa kí n lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ó pé nǹkan ṣe ń ṣe ṣóyè yẹ kí n máa pin ẹ̀, but mo máa ó máa escape mind mi. Ó yẹ kí n máa pin ní link yẹn fáwọn tí wọ́n bá ti fẹ́ bá wa dáwó sí, fáwọn tí Ọlọ́run bá gbà fún tán sì ní pé ókè, Ìyá Ìbejì, ó yẹ ká lè fún ẹ ní, ó yẹ ká lè fún Ìyá Ìbejì ní owó sínú GoFundMe mi. Ó yẹ kí n máa pin ní, máa ń gbàgbé ni. Ìyá Ìbejì ní owó sínú GoFundMe mi. Ńjọ́ táwa gbé GoFundMe lẹ̀, àwa la kọ́kọ́ gbé GoFundMe lẹ̀, of course. Ìyá Ìbejì ní Wọn mọ̀ pé olórí burúkú yìí.
Ńjọ́ táwa gbé GoFundMe lẹ̀, àwa la kọ́kọ́ gbé GoFundMe lẹ̀, of course.
Ìyá Ìbejì ní
Wọn mọ̀ pé olórí burúkú yìí. Ńjọ́ táwa gbé GoFundMe lẹ̀, àwa la kọ́kọ́ gbé GoFundMe lẹ̀, of course.
Ẹ kàn ra click link yẹn pé.
Ó mọ tó so ó wá rí ẹ̀ bí Àwọn fake life yẹn ti kọ́kọ́ wà rí pẹ̀lú ọ̀rọ̀ Dorcas.
Kò wà rí lọ.
Ẹgbẹ́ ìgbà tí mo sọ. Ẹ ló àwọn bá yíyọjú ẹ̀.
Èmi ni màá gbẹ̀yìn ẹ̀, àbúrò burúkú ni.
Ó di dandan.
Weekend yìí o, èmi kẹ̀dẹ̀ rí, ah, ẹ wá weekend, ẹ tí wọ́n ti wà weekend ní Nàìjíríà, so definitely wọ́n ti ń sọ fún ẹ pé bí èmi àbọ̀là, ó yẹ kí olórí kẹ̀ǹdì ọmọ yẹn kó lè, ó yẹ kó lè kúrò ní Kújẹ́. So àwọn náà ti believe. Ah, ṣe rí àwọn tí mo máa ń sọ fún wọn nínú Odo Nation yẹn pé ọ̀dẹ̀ ní gbogbo wọn, sùn ẹgbẹ́ pátápátá ní gbogbo wọn. Ìwọ̀nba pé ìyá wọn lókè lọ́hùn ti sọ pé ó máa kó bẹ́ẹ̀ ní weekend yìí. Tẹ̀mọ́ pé yẹn dẹ̀ máa ń pè rẹ̀ ní spiritualist kan. Àwọn ọmọdé náà wá wò pé ẹ jẹ́ ká fàdúrà tìlẹ́yìn kí ọ̀rọ̀ ìyá lè ṣẹ. Wọ́n wá bọ́ síta, lórúkọ Jésù, lórúkọ Jésù, ọ̀rọ̀ tí ìyá yẹn sọ, wọ́n wọ Dorcas, wọ́n gbọ́dọ̀ fi lẹ̀ ní ọ̀fẹ́ náà pé gbogbo wọn ń gbàdúrà bẹ́ẹ̀. Wọn mẹ́ pé time yìí tán bá tẹ̀ fẹ́ bail Dorcas, kì í ṣọ̀rọ̀ 1 million, kì í ṣọ̀rọ̀ 2 million.
Mo kí yín o, ọlọ́wọ́ síbí. Mo kí yín, ẹ̀ka sùn. Ẹ̀yin èèyàn wa, link GoFundMe yẹn ni mo ti pin sílẹ̀ yìí. Ẹ má jẹ́ ká wò pé a nídìí owó mọ́, a nídìí kíní mọ́. Ẹ bá wa túbọ̀ fi sí i. Ẹ̀yin tẹ̀ tí bá wa fi sí i, a dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tá a ṣì ń lọ níbẹ̀ ó sì jìn. Link yẹn fún àwọn tó bá ń wà, òun ló ti wà lórí, òun la pin sílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ràn family lọ́wọ́. Wọn ò kúkú wá bá ẹnìkankan tó fi di pé wọ́n fi pàdé àgbákò yìí. Ọlọ́run jẹ́ ká kúkú pàdé àgbákò. Àwọn rò pé nǹkan tó wọn máa jẹ lọ́wọ́n wá ni. Ohun tó máa pa wọ́n ló fojú jọ nǹkan tó máa tọ́wọ́n fẹ́ jẹ. Lágbára Ọlọ́run, ohun tá a fẹ́ jẹ tá à ń wá ẹ kò ní gbẹ̀mí wa lágbára Ọlọ́run. Kò ní àti ẹ̀ ní pàdé ẹ̀ lágbára Ọlọ́run. Ohun tó máa pa wá o, ẹ à ní pàdé ẹ̀.
Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ gbọ́n, wọ́n ti rí pé dàbí pé ẹ mọ̀ olówó kan wà lẹ́yìn wọn tí ò mọ bó ṣe fẹ́ náwó dáadáa. Ah, kí ni dé tán gbé bail 20 million fún sórí Dorcas? Àbí nígbà tó bá gbé 10 million sórí rádaràda bàbá àbèjì, wọ́n bá gbé 20 million, 10 million sórí rádaràda bàbá àbèjì, Dorcas gbọ́dọ̀ pọ̀ 20. Ẹ bá rẹ́ máa.
Ẹ kú ètò sà.
Àwa ni ẹ máa.
Ẹ̀yin àtàbúrò yín.
Ẹ.
Ọlọ́run bá yín yọjú ẹ̀.
Èmi ni màá gbẹ̀yìn ẹ̀, àbúrò burúkú ni.
Ó di dandan.
Àbúrò burúkú ni, mo gbọ́dọ̀ poison ẹ̀ lọ́tọ̀ tí mo wà yìí.
Ọmọ òfò.
Ọmọ òfò ni.
Ẹ mọ̀ nǹkan bá pẹ̀tẹ̀ sí máa ń twist gbogbo ló ti máa ń irritate mi.
Èyí ni kọ́kọ́.
Wọ́n máa twist ẹ̀. Torí mo máa ń kọjá dáadáa lọ́dọ̀ àwọn ọmọ òfò tó ń tẹ̀lé àwọn irú ẹ̀. Wọ́n ní ara Tóyìn ò balẹ̀. Bóyá Tóyìn fẹ́ àwọn tí àwọn kò tiẹ̀ lè padà wá lálẹ́, àwọn tiẹ̀ lè gbà. Bó ṣáà lè yà wèrè ni. Ọ̀gá yìí wà nínú ẹ̀wọ̀n. Oúnjẹ wà olómi. Ẹ̀yìn ní èèyàn kan ẹ̀ nígbà tó bá padà wá. Can you imagine? Kí yẹn make sense?
Ọ̀dẹ̀ ni wọ́n. Títọ́ tó ìdó gangan tó nǹkan tó lè padà lọ bẹ̀rẹ̀ ṣá.
Kí lè sà?
Ṣé tó ìdó gangan ó sì lè padà lọ síbẹ̀ ṣá láyéláyé?
Ẹ imagine. Wọ́n nítorí wọ́n ní oṣù, wọ́n ní àárẹ̀ ò balẹ̀, bóyá ẹ̀ ṣe wọ̀, bóyá ẹ̀ ṣe comedy ẹ̀ kò jókòó pé kò ṣe fracas for real.
Láyé láyé.
So wọ́n wá ní èmi ò mọ nǹkan tó ń ṣàwọn ọmọ yẹn, ó dàbẹ̀ ní kọ́rọ̀ wọn bí ọ̀rọ̀ Àbíkẹ́, wọ́n kàn ń ṣe wọ́n wọ̀rọ̀ ni. Èèyàn wà lẹ́wọ̀n, ẹ ló tún gapá. Kò ní choice now, ó máa apá ẹ̀ máa apá ẹ̀ láti wálẹ̀. They are so delusional.
Wallahi.
You understand? Instead kó wọn dẹ̀ wá wà wọ́n bù kọ́ lọ kọ́ jẹ́ ọ̀hún bù páì wọ́n ṣe bí ọ̀dẹ̀.
Ẹ̀yin èèyàn wa, gbogbo àwọn vendors wa pátápátá, ẹ bá mi patronize wọn. PFMA Foods, oúnjẹ ni àwọn ń tà ń bẹ̀, oúnjẹ tó gbáfẹ́, tó dùn. Èyíkéyìí tẹ́ bá fẹ́ ṣe, ẹ fẹ́ ṣe party ni, ẹ fẹ́ ṣe oúnjẹ sílé ni, ẹ wà ń bíṣẹ́, ẹ nídìí oúnjẹ tó dẹ̀ da, iléeṣẹ́ PFMA Foods ní kẹ́kàn sí. Ẹ̀yẹ méjì ò ń jàṣà. Bákan náà, Triple A Cough Woman Herbal Tea, tíì yìí ó ń ṣiṣẹ́ fún gbogbo àwa tá a bá jẹ́ wípé ọ̀rá inú ó ń bá wọn jà, Tẹ̀yìn àwọn tó a sanra, ẹ fẹ́ jẹ́, ẹ fẹ́ slim díẹ̀, ẹ fẹ́ kí gbogbo ọ̀rá yẹn já. Eléyìí ò ń ṣe pé báyìí pé ẹ ṣe ń lọ corporation kó ọ ṣe ń fọbẹ la inú yín, ẹ má dán wò. Kò ń ṣe gbogbo èèyàn náà ní kíní yẹn ló ń sọ sí, ló ń wà successful. Ẹ àwọn nǹkan míì wà tó jẹ́ pé nǹkan pẹ́pẹ́pẹ́ tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún wa, but ẹlòmíì ìmọ̀ràn àgbàjù ló máa lọ gbà. Ẹ̀yin tẹ́ pé kó bí toilet disease, kíní láyé àtàrà ìbálòpọ̀, infection láyé kíní ni gbogbo nǹkan yìí ó ṣiṣẹ́ fún. Tẹ́ ẹ bá tiẹ̀ ka àwọn instruction ẹ̀, àwọn kíní ẹ̀ rí ń bẹ̀. Tẹ́ bá ti wá dàbí pé ẹ fẹ́ mọ̀ ọ́n dáadáa, ẹ kàn sí ẹ alágbàtà wọn tó wà ní UK, Triple A, ẹ kàn sí wọn. Tí yìí ń ṣiṣẹ́ o. In fact, ẹni yẹn ó ti pè mí tó ní kí n máa bá wọn dúpẹ́. Bákan náà, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ ìpara làwọn ń ṣe àti ń bàbọ̀ ń sìn. Ọjọ́ àbòkí wa ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́ tá a ti ń ṣe kíni, tá a ti ń ṣe ìjọ tá a dẹ̀ ti ń fi àwo òyìnbó jẹun kò fọ́ lọ́wọ́ wa rí o. Àdúpẹ́ fọlọ́run fún yẹn. Gbogbo àwọn tó ń bá wa ra ọjà nílé iṣẹ́ wa, ohun tó bá fẹ́ là ń gbélé wọn lọ́wọ́. A lè sọ pé ẹni tó dúdú ní dandan ẹ gbọ́dọ̀ pọ̀ pupa torí káwa lè rọ́jà tiwa tà. No, ohun tẹ́ bá wá kára yín máa dán, òun ní tiwa. Àwọn caramel wa ó ń ṣiṣẹ́ tó gbáskì, tó gbáskì, deliciously gbáskì ni. Bákan náà, iléeṣẹ́ Tóyìn Dọ́ Ọ̀gọ̀ngàn ẹ̀ àgbálẹ́tu ọmọdéláwó, ẹ fẹ́ bá wa ṣe farm lọ́dọ̀ wa pẹ̀lú ẹlẹ́dẹ̀, òwò ẹlẹ́dẹ̀, ọ̀dọ̀ Tóyìn ni. Ẹ wá fẹ́ ra African food, òun náà ló lè ṣe. Ẹ má jàǹpátá, ẹ má jàǹpátá. Ṣé wàá rí iléeṣẹ́ Yemtex? Ah, ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ kú oríire. Wọn ò wá owó mọ́jà wọn bó ṣe ń ta àwọn best quality tó gold ni, àwọn bàtà ni, aṣọ lace, àwọn woman hair, ẹ̀gbà ọwọ́, gbogbo èyíkéyìí bàtà. Àwọn oníkẹ́kọ̀ọ́ sí wọ́n ní pef tó jẹ́ pé ẹ fẹ́ ọdún kan ó sì ń sèǹtì lára yín, ọdún kan ó ti pọ̀ jù. Gbogbo nǹkan tó ń tà original ni. Ẹ jọ, ẹ bá wa patronize àwọn vendors mi pátápátá. À ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ṣe léyìí, torí wípé ẹ fi ń ṣe kíni, ẹ fi ń support lẹ́gbàá náà ni. Ẹ̀yin náà dẹ̀ ń rí àwọn nǹkan tẹ́ ń ra pé dáadáa ni gbogbo ẹ̀. Ẹ ṣé, mò ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ yẹ ká máa gbọ́.
Ṣé a ní bàbá wèrè yẹn náà tó sọ pé òun ò lè bí pé ṣé ní máa ń godfather yẹn ẹ́ ní ìyẹn understand irú èrò tó jẹ́. Ó wà so into fracas, ó wà so interested in àwọn fake life yẹn ju pé kó wà real pẹ̀lú ọ̀rọ̀ Dorcas lọ.
Kò wà real.
Ẹ jẹ́ ìgbọ́n tí mo sọ. Èèyàn tó yẹ pé ó jáde bí àbí ọjọ́ tí mi mọ̀ bí àgbà táwọn àwọn tó yìí lọ síbẹ̀. Ó ní èèyàn kan pé boss lady, ṣé ọ̀rọ̀ boss lady náà ń sọ ní àbí ẹmọ tó wà ń bẹ àwọn èèyàn ṣẹ́rí àgbà ọgbọ́n ọgbọ́n ó yóò ní làákàyè rárá rárá. Ó ń ṣe bí ọmọ kékeré, kò ní làákàyè rárá bó tilẹ̀ kó mọ tó. So ó wá rẹ́ẹ̀ni òfò, ó ti yẹ kẹ́rì máa jábọ́ lẹ́nu rárá. Any little thing ó yẹ wà ẹ̀ sì tí lọ́ka sí lọ́wọ́ pé bóyá ó jẹun àbí òkú bá gbé wà bẹ́ẹ̀ wá pa ó jẹun o, ó bọ̀bù wá ní ọjọ́ nation, let's dance, congratulations. Mi ìrírú wọn rí, mi ìrí bó ṣe, mi mọ bí àwọn èèyàn ṣe dà tó ti lè polú tó yẹn. Àwọn nǹkan tí ò yẹ kẹ́ congra yẹn máa congra. Èèyàn ẹni tó kọ yín jẹ́ wà lẹ́wọ̀n, tó bá dẹ̀ dàbí pé wọ́n fún ní bọ́ọ̀lù, ó tún yìí máa lọ sí court, ó máa ṣẹjọ́, kò ń ṣèlú, kò ń ṣọ̀la. Tó bá dẹ̀ tó bá wà guilty, ó máa lọ sẹ́wọ̀n. What part of that don't you guys understand?
Wọn tiẹ̀ mọ̀.
Mi ò understand àwọn ọmọ yìí, wọ́n kàn ṣe bí wèrè.
Wọ́n ṣe bí ọ̀dẹ̀.
Kí lẹ́ ń sà?
Oníṣe ló ń ṣe bí ọ̀dẹ̀.
Ọ̀dẹ̀ ni wọ́n mẹ́ẹ́n. Wọ́n tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ rárá.
Wọ́n get it.
Any little thing báyìí, wọ́n máa turn around ni. Any little thing, wọ́n máa turn around ni. Ẹ ó ní entourage ní jail. Ní ìjọba ní ìṣòkété.
Entourage ní
Ọmọ òfò, ẹni tí ò jámọ́ nǹkan kan, kò jámọ́ nǹkan kan nínú ayé rárá rárá rárá.
Ẹ wọ àwọn táwọn tó bá
Àwọn àpárọ̀ ọlọ́mọ wọn kí wọn ọmọ òfò. Adé ẹni pé tíyẹn bá jẹ́ ọmọ Tinubu, kò máa wà nílé ìrìn títì.
Ní kẹ.
Ẹ bá ẹ rí nǹkan tí kí tó ọ̀rá fi tó tọ̀wò lẹ́nu tó lè ṣe bí olórí burúkú tó jẹ́ tó lè yàwèrè, tó yàwèrè sí títì. Kò máa dákúnjú náà má lọ lárí o.
Kò dáa rárá. Àìsàn burúkú ni.
Àbíkẹ́ wo ni? Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ ń bí yìí, Àbíkẹ́ lẹ́ẹ̀lẹ́ ń bí yìí, Àbíkẹ́ tó bá ṣe kọ́ bá dáadọ́ bá lẹ̀ fún mi ní. Owó ẹ̀wọ̀n normal now.
Sọ fún ẹlẹ́ni ojú ẹ̀ lọ náà tó ẹ̀ sí ní kàdúgbò ní oníwọ̀n tó yẹ pé ó ò gba Èkó kọjá rí, kó tó di ẹ̀ lẹ́rù láti Ìbàdàn bí mo lè tẹ́ kó tó wá sí London. Ọpẹ́lọpẹ́ ìdìbò túlà tó jẹ́ ègbò tó jẹ́ òdekò tẹ́ pé bàtà wa ń bọ̀ ní sáàmù àǹdí airport Murtala Muhammed lẹ́gbà. Wọ́n á sọ pé nǹkan tó bí sèkó tó mú ní Èkó, Èbúté Mẹ́ta for that matter, ó wá sọ pé ah, no, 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 àrífín ilé ìgbè. Ẹ mọ̀ pé Facebook gan-an, ó máa ń kẹrun mérò àbí sábà yẹn ni. Ó máa ń kó ẹran mérò. Dorcas, ó ní láti kọ́ ọgbọ́n, ó ní láti kọ́ ọgbọ́n. Ní ti ẹ̀gbàdúrà kó gbọ́, ó ní láti kọ́ ọgbọ́n gan because ìjú ẹ̀ ó ti láta jù. Àwọn ṣọ́ọ̀ṣì mi wá tẹ́ pé tẹ́ bá wò báyìí bí atọ́kọ̀ bí àwọn fi flashback ẹ̀ níbi ìpọ́nmọ́ yẹn ń ṣe wèrè gan lórí kíní o. Ó ń ṣe wèrè títí. Ọmọ tó bá dẹ̀ kọ́ nílé ìta náà ti máa ń kọ́. Kò dẹ̀ sí bóyá wà yẹn bootcamp ló wà kọ́kọ́ dáadáa. Wọn bí aláyẹ ìdá kó má lè ṣiṣẹ́ ọmọ máa jí ni, ó dẹ̀ máa tò ní kó tó wẹ̀. Wọ́n máa jí ni pé yá, ẹ̀dìdì ẹ̀dìdì, tó bá yẹ tètè àwọn ológun wá gbé gbà tí fún Tó bá yà gbé lọ ṣe first aid, ẹ ó pẹ́ ya kàlùbàlì kìsì àbí kí wọ́n pè ní ọkọ̀ òun ti ṣáà òun fúnra rẹ̀, òun ló complicate òun rẹ̀ fúnra rẹ̀.
Lọ́wọ́ kan.
Ẹ̀yẹ́ ọmọ bàbá bìkítì tó ń pè kí ló gbọ́n gbà yẹn fúnra ló béèrè lọ́wọ́ ẹ̀. Wọ́n lọ wà ṣebí jókòó tàbí ṣe wọ́n ní kí jókòó tàbí nù kò ṣe bá lọ ṣe bọ́ lọ.
Ọlọ.
Nǹkan tó ní kò ṣe gbọ̀ngàn nìyẹn. They called you ayọ̀ ṣe mọ̀ nígbà tí o kò lólùbáwí. Wọ́n pè é pákó wá sọ tẹnu òde ń ṣorí burúkú sákàkiri. Wọ́n kọ́lọ̀ yẹn di iṣu àtàyè wọn. Ìgbà tó pe jókòó yẹn ti kẹ́lẹ́ wọ́n sọ fún jókòó pé kó wá ní weekend, jẹ́ kó lọ.
Kó lọ.
Ó lọ́pọ̀ sówó lọ́wọ́, ǹjẹ́ kò tọrọ owó, ǹjẹ́ kò lọ? Ó lọ nà ó. Tí ò bá lọ, wá gbówó tẹ̀lé lórí nà ó.
Dáadáa.
Ẹ wá ń kúrò ẹ àbí kẹ́kọ̀ọ́ ni ẹ tí ẹ fẹ́ pa mí ni, tí ẹ fẹ́ pa mí ni, ẹ ń pa ẹ kó tó máa pa ẹ wà lára ọmọ òfò.
Ohun tó ti kú tẹ́lẹ̀ tó tún sẹ́gbọ́n fẹ́ pa wọn.
Wọ́n máa fi ilẹ̀ o, wọ́n máa fi ilẹ̀ kó tiẹ̀ kó wà ń bẹ kátẹ́gùn tiẹ̀ atẹ́gùn tiẹ̀ ti ń fẹ́ sílẹ̀. Kátẹ́gùn fẹ́ sílẹ̀ kárí mú mi kókó sì lọ. Ó jẹ́ àti wàá sọ pé ẹ ṣe kíní kan kẹ kó òun lórí sábà wa yìí, sábà wa àtàwọn ọmọ. Ṣé aláìjẹ́ Adébísí oníwàrápá lónìí ni?
Ẹ má dá lóhùn.
Kí ni problem ẹ? You understand problem ẹ?
Ọmọ àlè
Gbogbo nǹkan ló máa ń wù ú lọ káwọn ògbèrè àtọ̀ sí méjì olóhùn ní ṣòro, òun ní team.
Àwọn elébi tí
Ó dẹ̀ ń tọrọ owó. Ó dẹ̀ lóun ní 54 million kan. Nígbà tó lọ lọ́wọ́ tó lọ́ọ́ fi ṣe empowerment tó dẹ̀ ní problem, ṣe wọ́n yẹ kó fọwọ́ yẹn ṣe problem ẹ̀ kí ẹ tún tọrọ owó fún? Ọwọ́ tó dùn wọ́n ló ń fi sábẹ́ aṣọ alẹ́ ń tàn ẹ̀ ń tọra yín. Ń ga o bílí àti ẹ̀ka ọ̀rọ̀ lọ́gbọ́n. Ẹ fún yẹn, ẹ máa lé wúwo ẹ ń tọra ẹ àbí tí yẹn make sense? Èèyàn ní 54 million lẹ́yìn fún àwọn ọ̀dọ́ wọn tí wọ́n ní. Ó dẹ̀ ní problem, kí ló yẹ kó ṣe? Á dẹ̀ skip empowerment tó fẹ́ ṣe, á dẹ̀ lówó yẹn fún àǹfààní ara ẹ̀. Ètò àdúgbò máa tọrọ owó. Ah, boss lady, ó kí yàrá ní kí yẹn jọ yẹn, ó ń pè yẹn jẹ ẹ pé ta ló ń sọ̀rọ̀ boss lady? Ó rí ẹ burú. Ṣé boss lady náà tó ẹ bàtọ̀ bí ẹ?
Òde ni.
Ìyá ṣe máa ń lọ́pọlọ àjọ káàsì ló ń sọ̀rọ̀ owó ní boss lady ni. Ó jọ boss lady yẹn wá ń jẹ́ ìtù ààrẹ kó ayé kó mọ tó ṣe mọ orí ẹ̀ da àwọn ọmọ òfò. Àwọn ọmọ oṣù tó ń tẹ̀lé náà ké first lady, ah, first lady, ah, ṣé ẹ ti lè jẹun nísìn? First lady jẹun, first lady lọ́dẹ̀ ti gbé fóònù. Ẹ wò sáà ní kùn yẹn nìyẹn. Ó dàbí wọ́n máa ń rìn mí láyà kù, wọ́n máa ń rìn mí láyà àti èyí àǹtí ọ̀dẹ̀, àǹtí ọ̀dẹ̀.
Ẹ tiẹ̀ dúró, ṣẹ́ẹ̀ṣì máa ń rí update aláyọ̀ oníbànújẹ́ tó ń mọ oníbànújẹ́ àbí kí ló kọ ẹ̀, ọ̀rẹ́ dọ́là àbí kí ló kọ ẹ̀? Ṣé òyìn sì ń ṣe update? Ẹ̀ rí pé lórí burúkú báyìí ní gbogbo wọn. Ẹ̀ rí pé olóṣì báyìí. Ẹ̀ rí pé ńgbà tí tó ń dọ́gbọ́n ṣé rí gbogbo nǹkan tá a máa ń ṣe tá a máa fi ń pàṣẹ lọ́dọ̀ ẹ̀ ńgbà yẹn nìyẹn. Kí nǹkan kan má ṣẹlẹ̀ ká náà ṣẹlẹ̀. Ẹ rí pé yẹn náà ṣe update ìyẹn náà ń ṣẹ̀ṣẹ̀ lè jẹun ni. Ah, I'm in good mood now. Yẹn Dorcas ti padà sí UK. Meanwhile, on pàṣẹ ẹ̀ ni. Meanwhile, on pàṣẹ ẹ̀. Rí pé péèjì yẹn gan ti ojú yín ti là sórí péèjì yẹn wípé ìwọ yìí ò ní nǹkan kan tó fẹ́ ọ́fà mọ́. Ayé yẹn ti là bàṣkẹ́ṣì lórí kan ni. Ó dorí olúfimọ́ lẹ́gbàá ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí fi mọ́. Ayé gbogbo wọn bẹ̀rẹ̀ sí bàjẹ́ ni. Ẹ̀rí bí ẹ ṣe ń ṣe update ńgbà yẹn, kíní kan kíní kan ńgbà yẹn, Tóyìn kíní kan kíní kan lẹ́gbàá kíní kan kíní kan. Mo ṣáà ń wò pé wèrè wo leléyìí, ìwọ náà ń ṣiṣẹ́ tó ń gbà ni.
Àfi bá a ṣe rí i pé ó ní ó ti wà ní UK, òun ṣẹ̀ṣẹ̀ lè jẹun ni o. Báwo wá ní situation báyìí, current situation báyìí? Àbíkẹ́ ti padà sí UK. Hello, àwọn tó wà òkè ló ń ra létí Lẹ́kí, tó tún máa padà sí UK, tó dẹ̀ mọ̀ pé wọ́n wà òkè. Ìyẹn gangan ni pé definition òkè. Ṣùgbọ́n wọn tí ò wà òkè, àwọn ló deport ra wọn without no deportation, tó dẹ̀ tún máa padà bá ra wọn ní local place tí wọn ò dẹ̀ wà òkè. After that náà ni àwọn ọlọ́pàá ṣe kí ni wọ́n gbé wanted lé wọn nígbà tí wọ́n mọ̀ pé wọ́n wà òkè. Wọ́n wá padà sí Kùjé níbi tí wọ́n ti ń lo ìjáàbù tí wọn ò sì wà òkè. Hello, ẹ bá mi kí ọlọ́wọ́ síbí o. Ẹni ṣé wọ́n jẹ jollof rice lọ́sàn-án yìí? Ẹ dẹ̀ bá mi béèrè lọ́wọ́ wọn tó bá ń dé side Kùjé yẹn, kí ni oúnjẹ tó jẹ, kí ni weather report ń bẹ̀ yẹn? À ń kí wọ́n bẹ́ẹ̀ o, àgbàgbé wọn. Ẹ pàgbọ́.
Afọ́fúngbẹ́mu òpònú àgbàlagbà tó pe ní èyí nǹkan abúrajẹ̀bi ẹran oko jáde jà tó ní pákó lójú. Can you imagine? Ó lọ ṣe update. Ó ní àwọn èèyàn máa daft o.
Àbí o.
Àwọn èèyàn máa daft o. Àbíkẹ́ lọ rent apartment olóhùn kan. Can you imagine?
Ọ̀dẹ̀ ni, kò mọ iye tó
Àwọn ewúrẹ́ tó dẹ̀ ń tẹ̀lé wọn, wọ́n ti mọ̀ yí pé she's an idiot.
Wàláì.
Comment tó ní bá lójó 20 because he's stupid. Ṣé yẹn dá ó gba apartment?
Ìyẹn pé
Kí ni máa gbé pẹ̀lú ohun Lizzy Anjorin nígbà yẹn pé Yorùbá burú ni. Tí Yorùbá lè congratulate you torí pé o like it, why can't you just waka pass?
Àbí?
Why dey kọjá? You don't have to comment now. Ó wà lọ gbé ọgbẹ́ update yẹn síta. Sọ̀rọ̀ nìyẹn.
Ọ̀dẹ̀ ni.
Èèyàn wo ló máa èèyàn kọ̀ lè dé wò sùsù á dẹ̀ bí ẹ̀gbọ́n tó wọlé ṣe nìyẹn. Èèyàn kọ̀ lè dé wò sùsù á dẹ̀ lọ gbé onílé, á dẹ̀ máa ní kó máa congratulate òun. Just that.
Á dẹ̀ lọ gbé picture síbẹ̀.
Ìwà jẹ́ pé ìyàwó lè ṣe é. Ìyàwó tí ìyàwó, no, ìyàwó people is sick man, honestly speaking, wọ́n sick. Ìyá Àbàdàn kọ́lé, ó fi lé ẹ̀wọ̀. Ìyàwó ìyá òṣì yìí, ó dẹ̀ lọ gbé ayéwòye plan tí wọ́n lè gbé, dẹ̀ lọ gbé plan nílé bíi méjì mẹ́ta, kó dẹ̀ gbé sórí Facebook, wọ́n dẹ̀ congratulate. Imagine.
Ẹ̀mí pé nǹkan táwọn ń ṣe náà
Ó ní ayé ní plan ilé tó ń fẹ́ kọ́ ni àwọn ẹ̀dẹ̀ congratulate. Ó lọ gbé plan ilé ẹni ilé tẹ́ pé tó bá Google ẹ̀, wàá gbé plan ẹni ilé jáde, kó dẹ̀ wá gbé sórí page ẹ̀, káwọn ẹ̀dẹ̀ máa congratulate rẹ ní pé o ti rà.
Bẹ́ẹ̀ ti kọ́lé.
Plan ilé ni o, ibi tí àwọn pípọ̀ yìí inú wọn ti pò pọ̀ tó tí wọn bá
Achievement nìyẹn lọ́dọ̀ títí wọn. Tẹ́ bá gbọ́, mo ní achievement ńlá nìyẹn lọ́dọ̀ títí wọn. Kẹ́ gbé plan ilé sínú Facebook yín.
Ilé onílé.
Kò ní ìdíkẹ́ kọ́lé. Àwọn ibi tó gọ̀dé nìyẹn.
Tí a bá dẹ̀ congratulate rẹ̀, ẹ̀ dẹ̀ kọjá. Kí ló wà ń bẹ̀? Bí ìṣẹ̀ṣẹ̀ pẹ̀lú pé èyí nǹkan ìyá yìí ṣe teenager. Ó dẹ̀ lọ, ó sọ pé ẹ̀kọ́ daft gbogbogbò ìjẹta another word tó pọ̀ sí ju daft lọ. Who does that? Ó dẹ̀ gbé ọ̀rọ̀ update, ó dẹ̀ gbé síbẹ̀. Ó ní ṣé yẹn jẹ́ apartment?
Ó sì gbàgbé ẹ̀.
So ẹni tó di ẹrù landlord, tó landlord lè yẹn, á wá gbà kí Àbíkẹ́ kó fi lé ẹ̀ display. In fact, ṣèyí tó wá pé ọmọ kékeré lọ sọ ọdún àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, máa kọ́ pé yẹn máa fún ní excuse gbogbo àdídí àgbàlagbà. Ó lè ní sọ kankan, you don't have to make that kind of update. Ó lè ní sọ̀rọ̀. Kò kí n ṣe káwọn ìjìnlẹ̀ tí wọ́n jà ọ̀nà tiẹ̀ ń jà gan tẹ́ pé yóò máa ṣe dára tẹ́lẹ̀ náà, wọ́n pẹ́ dáadáa yẹn gan ara ẹ̀ ló ṣe fún.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ́ sà?
Mo ní bẹ́ẹ̀ ni o.
Ara ẹ̀ ló ṣe fún náà. Kí ló kí wọ́n rí nǹkan tó dá káàkiri àkíní yóò dẹ̀ bá àjò olówó àṣetòmí náà fún mi náà dẹ̀ rẹ́ mi kò kí ló bàjẹ́ nínú rẹ̀. Wọ́n náà tí olódúdú bá kọ́ tó bá kọ́ lu lẹ́yìn àwọn congratulate àgbà ó lọ yà yà, that's good. Ṣùgbọ́n wá ti mọ̀ wípé owó kéèyàn bá tèmi náà ló bá fi kọ́ so àwọn èèyàn ò gbádùn. Ẹyẹ máa wo òṣìṣẹ́ ẹyẹ abẹ́rẹ́ fọ́ọ̀sì náà yẹn sọ pé àwọn abẹ́ plot àwọn ọmọ mi wọ́n bá yẹ wò rí mi. Abẹ́ plot ló fi kọ́ ilé, abẹ́ plot ló fi kọ́lé òyìn chicken do better tí ẹ̀ dà tí ẹ̀ dà. Ee, ó ga o, àwọn èèyàn sick o, ọjọ́ àwọn èèyàn sick lórí sábà yẹn gan mi. Bí wọ́n ṣe
Tẹ bá béèrè pé níbo ni ilé Abe Rufus wà ń sìn, ẹ gbọ́, mo ti fi láàánú.
Kí lẹ́ sà?
Tẹ bá béèrè lọ́wọ́ Abe Rufus pé níbo ni ilé ẹ̀ wà, á sọ fún yín pé mo ti fi láàánú.
Ṣé àtọwà nù ilé yẹn?
Ṣé ẹ tó wà lẹ́kọ̀ọ́ wọ́n lọ ti wọ́n lọ ti gbà lọ́wọ́ ẹ̀.
Àti
Ó ti tà á.
Ó ti náwó jẹ.
Àti àwọn dining.
Ó ti ríra Mercedes.
Àwọn lè
Àǹtí ọ̀dẹ̀ ọgbọ́n tó bá lọ pitch tent pọ̀ mọ́ ẹsẹ̀ sábọ̀d, ó ṣẹ̀sìn ni tẹ́ bó ṣe ń ṣẹ̀sìn. Àwọn ọmọ ayé wọn ò ṣe nǹkan kan, kò dédé ń ṣe orí burúkú ṣá, all of a sudden.
Ẹgbẹ́ ọmọ tó wá ṣe ń dààmú yẹn ni.
Esabod.
Gbogbo àwọn tó túmọ̀ pátápátá ló block. Ah, ah. Àtòṣẹ́ o, àtòṣẹ́ o, ó kàn block anybody lọ ni.
Ṣé tẹ̀lé mi alótún sọ́jọ́ kan, ó ní ìgbà aláṣà àdúrà kó fẹ́ kó tó bá fẹ́ kó pọ̀, òun ò ní ṣe.
Mo ń retí kí KB jáde kó sọ pé Àbíkẹ́ kọ́ ló nílé yẹn. Màá wá gbé àyẹ̀wò kan sí láàrin àwọn méjèèjì pé òun gan òun ló mọ iye tóun ti ná sílé kó kọ́lé ẹ̀tọ́ lè ní àákì ìyẹn KB kó wá jáde kó wá ní Àbíkẹ́ kọ́ ló nílé yẹn, kó nítorí òun náà sì fẹ́ máa jà. Àwa gbé wọn kinní kan fún un pé ìwọ gan tó ń kọ́lé gan, ìwọ gan mọ̀ ṣùgbọ́n òun ló ń pè lórí bó ṣe ń ṣe kíní yẹn ló ń pè bọ̀. Èmi jẹ́rìí ẹ̀, kò ní fẹ́ wá. Àwa mi fi bú Àbíkẹ́ ni, mo jẹ́rìí ẹ̀, torí tóun náà bá tó bó ṣe ń kọ́lé, òun náà mọ iyì bí ilé ṣe expensive sí. Ah, kébì ò gbọ́dọ̀ wá. Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Kò jẹ́ wá kó ní lórí ilé yẹn, kó ní pẹ́pẹ́ dẹ̀mù ni, kò jẹ́ wá. Mo jẹ́rìí. Ah, bí èèyàn ọ̀tẹ̀, mo gbọ́dọ̀ fi yẹn jẹ́rìí ẹ̀.
Sílẹ̀ ó tó ń ṣe ìjọ tì í mọ. Ṣé ìwọ ló máa san bills ẹ̀ ni? Wọ́n ṣe máa ní kò ṣí òun sílẹ̀.
Èmi tó block ń sí ó fi ṣe mí lóore.
Ẹgbẹ́ tó ń sè òun jẹ́ tẹ̀ra, mo bá tiẹ̀ wá, mo bá dìde lọ ṣe.
Lórí ká tó gbé pé ká máa to block lásán, ó dàbí kéèyàn fẹ́ ṣe iṣẹ́ àkówá máa kan skeleton. Bó ṣe rí nìyẹn. Kẹ́ ẹ̀ tó block kò ń ṣe pé ìyẹn ní gangan nílé o. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ṣe plaster, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe electrician, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ṣe tiles, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ra àwọn furnitures, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí kan ilé, ìgbà yẹn gangan lèèyàn kọ́lé. Block yẹn, bó o bá ní 5 million kó o fi ra block, wọ́n á fẹ́ gbèdé upstairs fún ẹ, wọ́n á fẹ́ gbèdé upstairs fún ẹ. But tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí kàn, ó fẹ́ bẹ̀rẹ̀ sí ra àwọn kinní ibẹ̀ ni èèyàn kan wá sọ wípé ó kọ́lé sórí half plot. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹni tó ní ṣé èèyàn kan kọ́lé sórí half plot, ṣé òun ti ra quarter plot? Ibi tí a ti máa ń wo àwọn èèyàn nìyẹn o. Ẹni tó bá níyàn kọ́ ilé sí orí half plot ní Lẹ́kí, tó jẹ́ pé per square meter ló fi ń ta ilẹ̀ ńbẹ̀, per square meter ló fi ń ta ilẹ̀ níbẹ̀. Àfẹn tí ò bá mọ̀, ìwọ tó bá ti mọ̀, tó yẹ pé wọ́n ṣì ń tu owó jọ pé ó fẹ́ ra lé ni, ìwọ ló lè máa sọ tó lè máa yàn shit. Tó bá lè ti béèrè lọ́wọ́ tó ń ta ilé, tó ti gbọ́ iye tó ń ta ilé, o ò gbọ́dọ̀ bá wọn wà náà tó máa sọ pé èèyàn kọ́kọ́ lé kan gbẹ̀ẹ́gbẹ̀ẹ́.
Oúnjẹ yẹn ni ó gbé ẹran kaná, ó lọ ó fi seasoning sí ẹran níṣẹ́ nǹkan yẹ kí ẹran kó ṣe omi jáde, kó yọ seasoning jáde, kó yọ gbogbo flavour jáde, ó lè da omi sínú ẹran yẹn. Seasoning flavour ẹran yẹn á wá sí sínú ẹran yẹn, kò ní lè jáde. Wọ́n ti da omi sínú ẹ̀. Kí ló ń sè? Ó mọ oúnjẹ sè, àwọn tó wọ tó wọ oúnjẹ lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ ṣe fried rice, ó mú frozen vegetable, ó dà sí nǹkan tó yẹ kó ti gbómi dání, ìyá wa ṣomi sí fried rice.